A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Akíra pé a kú jímẹ̀ ní a fi àsìkò yìí àfi ń bẹ̀lọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wáyé pé ọ̀wọ́n ọba tí ó kù tí December fi parí yìí, Ọlọ́run jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan ká fi ìbànújẹ́ ká fi parí Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a máa fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ lénìí, òun náà ni iyì tó wà lára ọmọ. Torí pé kí sí gbogbo ẹni tó fi bímọ láyé iná ni Ọlọ́run ní kí ọmọ lè dùn nínú. Kárin bímọ lóòótọ́, ọ̀pọ̀ wa la bímọ lóòótọ́, àmọ́ díẹ̀ lọmọ kó ìbá láyé tá a wà yìí. Ẹ̀rí pé àwọn Yorùbá ní ọmọ nìyí, ọmọ lẹ̀yẹ. Àmọ́ lọ́dọ̀ àwọn kan, ọmọ yẹn kì í ṣe yìí o, ń bá àwọn kan nu jẹ́ ni. Ọlọ́run fún ọmọbìnrin kọ̀ọ̀kan wa nu jẹ́. Al-Qur'an sì sọ̀rọ̀. Al-Qur'an ní al-malu wal-banun zinatul hayati dunya. Al-Qur'an jẹ́ ká mọ̀ yìí pé nǹkan tó ṣe fi ṣe fáàsìkò láyé tá a wà yìí, nǹkan tó ṣe tó lè kó ìbáyàn, nǹkan tó ṣe fi ṣẹ̀ṣọ́, òun náà ni ọmọ. Ló fi já sí wípé kò sẹ́ni tí Ọlọ́run bá fún ní ọmọ dùnnú tí ò ní fi ṣe fáàrí. Gbogbo àwọn tọ́lọ́run ní pé kó dáa fún nínú ayé, bọ́lọ́run bá fẹ́ kọ́lá wọn parun, tí ó sì fẹ́ kórúkọ wọn parun, ẹ̀rí pọ̀ Ọlọ́run fọmọ tó da jìnkẹ́rù ẹni bẹ́ẹ̀. Kódà ẹni tí ò lókọ nínú ayé tá a wà yìí, tí ò jẹ́ nǹkan kan nínú ayé tá a wà yìí, táyé ọ̀mọ́, tọ́lọ́run bá lè fọmọ kan kẹ́ ẹ tó jẹ́ ọmọ dùnnú, tó jẹ́ ọmọ ògo, ẹ̀rí wípé ayé padà mọ́rú ẹni bẹ́ẹ̀. Gbogbo àwọn tá à ń pè léèyàn ńlá lénìí yìí, tí kálukú wa ń wò pé ẹni yìí tóbi bóyá lówó, ẹni yìí tóbi bóyá nímọ̀, ẹni yìí tóbi bóyá nípò, nígbà tí wọn ò tí ì tóbi, èèyàn mélòó ló mọ àwọn tó bí wọn? Ó fi hàn pé nígbà tí wọ́n tóbi tán, àti wá ṣèwádìí àwọn tó bí wọn, àti wá mọ àwọn tó bí wọn, ọmọ ló kó ìbẹ́ ní kọ̀ọ̀kan wọn. Ẹ dákun, gbogbo àwọn tá à ń sáré káàkiri inú ayé, tá a bìkítà ọmọ, ẹ dákun, nígbà tá a bá sáré náà, ó tiẹ̀ gbé wá ni o, àbí kò gbé wá, tọ́lọ̀ máa ní kéré náà gbé wá, ẹ dákun, nígbà wo ni ò ní dàbí wà pé àṣà nígbà tó bá padà yá mọ́. Gbogbo àwọn tó lówó lánàá, gbogbo àwọn tó jìyàn lánàá, gbogbo àwọn tó nímọ̀, gbogbo àwọn tó nípò lánàá, nígbà tí wọn ọ̀rọ̀ ọmọ gidi fi sílẹ̀, àbí tí wọn tọ́mọ wọn ò jẹ́ nǹkan kan lójú ayé wọn àbí lẹ́yìn wọn, ẹ̀rí pa àgbúrò wọn mọ́. Gbogbo àwọn tó sì já sí wípé wọn ò jẹ́ nǹkan kan lánàá, nígbà tó náà ní kí wọ́n mójútó ọmọ, àwọn tó gbọ́nú ayé ọmọ náà wọ́n mójútó. Ààrẹ ọmọ ni wọ́n sá, kó dà fọmọ mi, kó dà fọmọ mi, kó dà fọmọ mi, lárí tí wọ́n sánú ayé. Nígbà tó náà sì ní kiri náà yọ tó dà fọmọ wọn tán, ayé padà mọ̀ wọ́n. Ẹja sáré níwọ̀nba. Gbogbo ọ̀nà tó bá lè gbà bí ó bá fi dà fọmọ wa ní ká sá. Ẹlòmíì torí pé kí sá ti dà fún mi, kò bìkítà ọmọ, tòun ti bẹ́ẹ̀ kò tó dà fẹ́lòmíì náà. Ẹlòmíì Ọlọ́run ní kò dà fún un, àmọ́ ẹ̀yìn ọ̀rẹ́ yẹn kọ́ àgbúrò ẹ̀ mọ́. Ẹ dákun, má fa àwọn ọmọ yín ṣeré, ẹ mójútó àwọn ọmọ yín. Wàláì, tọ́lọ́ máa ní kí ọmọ yín ó dògo, tó bá da fún yín tẹ́tẹ̀lẹ̀, orúkọ yín ò ní parẹ́. Tó bá sì pé kò tí ì da fún yín náà, ẹ rí i pé àwọn ọmọ padà wá korúkọ wọn, padà gbórúkọ yín ga, wọn padà kó yìí bá yín. Ọlọ́run jẹ́ ká jẹ́rìí àwọn ọmọ wa. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Assalamu alaikum.